Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a tún káàbọ̀ sórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media. Tí a bá wo ohun tá à ń wò níwájú wa yìí, òun ni wọ́n ń pè ní SOS. Ó ti ní nọ́mbà 9232B. Tó bá break down lórí motorway, nọ́mbà tó máa pè tó máa fi wá rescue ẹ. Now, ní gbogbo ìgbà la máa ń sọ pé ilẹ̀ Yorùbá ó lè wà develop to the standard of Europe, but nítorí pé Nàìjíríà tí kò fi jẹ́ ká wà develop, òun ló sì jẹ́ ká wà backward. Ìyẹn la ṣe ń sọ pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ tó lè kó wa kúrò nínú ìdààmú àti ìdánwò tí a wà nínú ẹ̀ láti over 63 years. Koiki Media, bringing the world closer to your doorstep. And as always, like I always say, there is so much opportunity, but those opportunity have been taken away. So tó bá break down, wàá kọ̀ rọra pé nọ́mbà yìí, a sọ fún ẹ pé àwọn máa wá rescue ẹ. But a bá ń sọ fáwọn tó wà nílé pé now gbogbo ilẹ̀ Yorùbá pátápátá a ti wà in big danger, nítorí pé insecurity kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n fi wá invest sílẹ̀ Yorùbá lénìí. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká béèrè fún self determination. It is an inalienable right. Òun nìkan ló lè fún wa ní ká lè defend the border wa against insurgency, against a lot of different things tó ń ṣẹlẹ̀ lénìí ní gbogbo South West. Gbogbo intent wò lénìí tó fi ń jẹ́ kí economy grow ni pé a kọ́kọ́ gbọ́dọ̀ lè secure border. Border tó bá ti wà less concern, tí kò wà secured, border yẹn máa ma ní ìdààmú. Ìyẹn la ṣe gbọ́dọ̀ tẹ̀lé bàbá wa Professor Adébánjí Akíntóyè, Olóyè Sunday Ìgbòho àtàwọn tí wọ́n ń darí ètò lábẹ́ YSDM àti so many other organizations. Koiki Media, bringing the world closer to your doorsteps.